Tinubu kọ lẹ́tà sí mi, ó ní àjọ ń lọ sí Aso Rock ní. Ṣó ti yé yín? Ó kọ lẹ́tà sí mi, màá ka lẹ́tà yẹn báyìí. Jọ lẹ́tà yẹn dà? Ẹ bá mú gò, bá mi mú spectacle mi, màá ka lẹ́tà yẹn fún gbogbo yín níbí yìí. Bàbá yín nínú Olúwa náà ni. Èmi ni, èmi ni, èmi ni, èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Ẹ wọlé Pàṣọ, also known as Dr. Gbogbo Nìṣe àtúrọ́ tàbí òpùrọ́. Àwa la máa ń ríran òdì, la máa ń ríran èké. Èmi nìkan kọ́ ni mo dẹ̀ dá wá in teamship with my malaika àtàwọn malaika and co, àwọn ọmọ malaika tí mo sọ fún yín pé wọ́n wá ṣe IT níbí níjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, àti Sazu Malaika yẹn tó lídìí tíìmù yẹn. Bàbá yín náà ní nínú Olúwa, bàbá gbogbo yín pátápátá, Wọlé Pàṣọ. Ìròyìn ayọ̀ ni mo mà mú tọ̀ yín wá. Tinubu kọ lẹ́tà sí mi, ó ní àjọ ń lọ sí Aso Rock ní. Tó ti yé yín? Ó kọ lẹ́tà sí mi, màá ka lẹ́tà yẹn báyìí. Jọ lẹ́tà yẹn dà? Ẹ bá mú gò, bá mi mú spectacle mi, màá ka lẹ́tà yẹn fún gbogbo yín níbí yìí. Bàbá yín náà ní lẹ́tà yẹn rèé. Tinubu ó kọ lẹ́tà sí Wọlé Pàṣọ, ó ní, "Bàbá mi nínú Olúwa, áá á dára fún ọmọ mi." Tinubu ló sọ bẹ́ẹ̀ yẹn nínú lẹ́tà yẹn. Ó ní, "Bàbá mi nínú Olúwa, ẹ ṣé gbogbo ọjọ́, ẹ ṣé àdúró tì mí. Mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ yìí, mo fẹ́ fi kí yín, mo dẹ̀ fẹ́ béèrè àlàáfíà yín pé ṣé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí òdì ni mo yí fìlà yìí sí, mi ò ríran rí lẹ́tà yẹn gan. Ẹ má bínú, inú mi ló ń dùn tán bá gẹṣin nínú mi kò ní í kọsẹ̀." Ṣó ti yé yín? Ó ti ẹ̀ kọ́kọ́ recognize mi bẹ́yẹ wípé èmi ni bàbá àwọn nínú Olúwa. Á àrà mi yá gágá. Ó ní ṣé àlàáfíà ni lẹ́tà yìí bá yín? Ó ní ṣé àlàáfíà lẹ́dẹ̀ wà? Bẹ́ẹ̀ náà ṣe wà níbí, àlàáfíà ni mo wà, ọmọ mi, á dára fún ọ, ọ̀dẹ̀ kú oríire ọjọ́ sí. Ó ní ìdí tí mo ṣe ń kọ lẹ́tà yìí sí yín ni wípé nínú gbogbo àwọn wòlíì tó ríran, ó ní ìran yín ló come first. Ah, ẹgbẹ́ Ọlọ́run tóbi, ẹ̀yin ọmọ ìjọ yìí, Allahu Akbar. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ti ríṣẹ́, wòlíì kì í níyì nílùú rẹ̀. Ẹ ò mọyì mi nínú ìjọ yìí, ẹ ò mọyì mi mọ́ lẹ́kọ̀ọ́. Ó ní a ti ríṣẹ́ yín, ẹ̀yin lẹ sọ wípé BVAS ò ní ṣiṣẹ́, bóun dẹ̀ máa wọlé gẹ́gẹ́ bí next president Nàìjíríà. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹ? Mo wà nínú èmi ni. Ó ní ìran mi ló jẹ́ ní òjò. Bẹ́ẹ̀ ni, ó ní ìran mi ló jẹ́ ní òjò, pé nígbà tóun dẹ̀ ti gba certificate of return láti jẹ́ president Nàìjíríà yẹn, ó ní come May 29, ó lèmi ní kí n wá ṣe inauguration yẹn fóun, kí mi wá búra fún Tinubu. Èmi ni official wòlíì Tinubu báyìí, èmi ni màá búra fún Jagaban ní May 29 l'Aso Rock. Ẹ ó dẹ̀ tún sọ fún mi, ó ní lẹ́yìn tí mo bá búra yẹn fún òun tán, ó ní màá bá òun ṣe spiritual cleansing ní Aso Rock, pé gbogbo spirit burúkú tó wà ní Aso Rock yẹn, a máa lé jáde. Mo dẹ̀ ti sọ fún Sazu Malaika kó prepare gbogbo àwọn màláìka wẹ́wẹ́wẹ́ yẹ, à ń lọ sàbújá, à ń lọ s'Aso Rock. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ tún sọ, ó ní lẹ́yìn ìgbà yẹn, ó ní gbogbo ohun tí n bá fẹ́, ó ní kí n mention, kí n lọ kọ manifesto tèmi náà wá. Èmi náà dẹ̀ ti ṣetán, mo ti kọ manifesto mi, òun ni mo fẹ́ kà sí etí gbogbo ẹ̀yin aráyé báyìí, kí ẹ lè mọ̀ wípé tó bá ti di May 29, àwa la gbé Tinubu débẹ̀. Èmi ni mo ríran, èmi ni mo rí ìran yẹ, ìran kan ṣoṣo tó gbé bàbá yẹn débẹ̀ pé BVAS ò ní ṣiṣẹ́, èmi ni mo rí ìran yẹn. So ó wá ní òun fi tọ̀wọ̀tọ̀wọ̀ yìí tún bẹ̀ mí wípé bí òun ṣe win kóun tóun gbégbá orókè yẹn, bẹ́ẹ̀ náà lòun fẹ́ kí ọmọ òun Sanwó-Olú lẹ́kọ̀ọ́ kó gbégbá orókè. Ah, nígbà tó sọ yẹn, ẹ̀rù bà mí pé lẹ́kọ̀ọ́, ó fẹ́ kí Sanwó-Olú náà win lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí òun ṣe win ní Nàìjíríà, àbí? Ah, mi ò tí ì mọ ibi tí ọ̀rọ̀ yẹn máa já sí, mi ò tí ì fún lésì ọ̀rọ̀ yẹn. Ṣó ti yé yín? Ti rọ ẹ̀rù sọ, ẹ̀rù Èkó ń bà mí lọ́wọ́ yìí. Bọ́ Ìgbádébọ̀ yẹn, ọmọ burúkú lọmọ yẹn, mi ò mọ ibi tó ti rán ọmọ yẹn wá. Ṣó ti yé yín? Ọmọ burúkú. Mo dẹ̀ máa ṣiṣẹ́, àwa la máa ṣiṣẹ́ yẹn fún Sanwó-Olú, a máa ṣiṣẹ́ yẹn fún ẹ. Má worry, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ Sanwó-Olú á wọlé, Sanwó-Olú á wọlé lẹ́kọ̀ọ́, ẹ má worry. Gbádébọ̀ kàn ń gẹṣin, ó ń gẹṣin irọ́ ni. Ṣó ti yé yín? Ẹṣin inú pépà ní Gbádébọ̀ ń gùn, a ò ní gbà fún wọn ní gbogbo nǹkan fẹ́ máa dánwò lẹ́kọ̀ọ́ yẹn. Sọ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo fẹ́ kí ẹ máa fojú tuntun wò mí báyìí. Látẹ̀ní lọ, mo ti di wòlíì Jagaban. Aso Rock dẹni ibùgbé mi báyìí. Aso Rock ni mo mú tí mo fi ń ṣe lé báyìí. Mo dẹ̀ wá kọ, èmi náà ti kọ manifesto mi wípé òkè, tó bá jẹ́ wípé o fẹ́ kí n wá búra fún ẹ, o dẹ̀ fẹ́, o fẹ́ máa, o fẹ́ mọ̀ mí, o fẹ́ acknowledge mi, o fẹ́ employ mi, ẹ jẹ́ kí n kúkú là á mọ́lẹ̀, o fẹ́ employ mi ní employment letter ló kọ fún mi yìí. Bẹ́ẹ̀ ni, èmi náà dẹ̀ ti ṣetán. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Olúwa ni, ara iṣẹ́ Olúwa náà ni, ara ìpè tí a gbà rèé. Bẹ́ẹ̀ ni, wípé ká ṣe rere fún gbogbo ènìyàn, ẹ̀ ká jíyìn rere. So àwa náà fẹ́ jíyìn rere wọnú Aso Rock báyìí. Ṣó ti yé yín? First of all, mo ti kọ sínú manifesto mi wípé ó kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ build 500 million worth of parish fún mi nínú Aso Rock yẹn náà ni, tá a dẹ̀ máa kọ́ gbàgàdà gbàgàdà gẹ́gẹ́ bí ọmọ mi bó ṣe ní branch tó kọ Ṣàbàríkòlò síwájú branch ẹ̀ ní London, ní Abuja nínú Aso Rock. Èmi náà fẹ́ ní parish tá a dẹ̀ máa kọ Wọlé Pàṣọ Intimship of Sazuma Laika tá a máa kọ síbẹ̀. Ṣó ti yé yín bó ṣe máa jẹ́ nìyẹn? Àkọ́kọ́ nínú ẹ̀ nìyẹn. Lẹ́ẹ̀kejì, kó place mi sórí salary. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ máa gba 50 50 million lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀ ni náà, ẹ jẹ́ ká fi ṣe lóṣooṣù. Bẹ́ẹ̀ ni, mi ò selfish náà, mo selfish ni? Ìran mi ló gbé wọlé. Èmi ni mo ní BVAS ní ṣiṣẹ́. Mo rí kedere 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 ní ìran èké ni. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ deliver ẹ̀. Bullion van náà fi wá gbé ìran yẹn lọ́jọ́ yẹn. Ṣe mọ̀ pé mo sọ fún yín? Yes, bullion van náà fi gbé ìran yẹn kúrò lọ́dọ̀ mi, tán fi gbé lọ sí Bourdillon. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ń pariwo nígbà yẹn, ẹ̀ owó ló gbé síbẹ̀, kì í ṣòwò. Ìran la kó sínú ẹ̀ láti fi secure ìran yẹn ni. Bẹ́ẹ̀ ni, security la fún ìran yẹn tó fi wọ bullion van dé Bourdillon. Mo dẹ̀ ti wá ń ré sí ìran mi báyìí. Èmi náà, wọ́n ní bókété bá dàgbà, ọmọ ọmọ rẹ̀ lẹ́ẹ̀mú. Wọ́n dẹ̀ ní bá òrí gún, a ò gbọ́dọ̀ ṣẹbọ, bá ò rákàlà, a ò gbọ́dọ̀ ṣòro. Ẹ má bínú, mi ò pọ̀fọ̀, ó fẹ́ jọ bí ọ̀fọ̀ náà ni. Jàgàbá ló pòwe yẹn fún mi pé bàbá mi nínú Olúwa, tẹ́ ò bá wá ní May 29, kẹ́ ẹ wá búra fún mi pé òun lè yarí pé òun ò ṣe president mọ́. Mo ní kó má ṣe bẹ́ẹ̀, kó má má jẹ́ kí ọ̀tá ilé àtọ̀dá ọ̀tá òde kó yọ̀ lórí wa, kó má lọ bínú, inú burúkú ò ní bí Jagaban. Mo dẹ̀ promise ẹ̀, mo ní mo máa wá. Ṣó ti yé yín bẹ́yẹn? So manifesto tèmi náà ni mò ń ká ẹ̀. Mo dẹ̀ tún sọ sínú manifesto mi, mo ní ó máa ra private jet fún mi, nítorí Èkó dùn mọ́ mi lẹ́nu. Èkó ní headquarter mi wà. Tó bá mọ̀ wípé òun fẹ́ kí n transfer wá sí Àbújá, ó gbọ́dọ̀ ra private jet fún mi. Ó dẹ̀ wá rán mi létí, ó ní Èkó tí headquarter mi wà yẹn, tí n bá sì fẹ́ máa gbádùn Èkó, ó ní kí n make sure wípé mo gbàdúrà fún Sanwó-Olú. Ṣùgbọ́n ẹ̀rù ọmọ Gbádébọ̀ Gbádégẹṣin àbí kí náà ń pè yẹn, ó ń bà mí. Ẹ̀rù ọmọ yẹn ń bà mí lẹ́kọ̀ọ́. Ah, ẹ̀rù! Mo ti sọ fọ́mọ mi náà Sanwó-Olú wípé kó jáde síta, kó náwó ọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ibi tí ìṣẹ̀lẹ̀ bá ti ń ṣẹlẹ̀, kó yọjú síbẹ̀. Irú èní báyìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìkẹjà ní GRA, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́, tí tírèènì reluwé àti bọ́ọ̀sì tọ́dẹ̀ ní head-on collision níbẹ̀ yẹ, ọ̀pọ̀lọpọ̀ ló kú. Ọlọ́run á bá wa dẹlẹ̀ fún ẹni re. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ bí wọn náà, Ọlọ́run á múnú wọn dùn. Ṣó ti yé yín? Mo dẹ̀ ti sọ fún wọn ní gbogbo function ní kó máa ibi tán pín sí gan, kó yọjú síbẹ̀. Tó bá ti rí ibi tó ti ń ṣèkó mọ, kó kàn tó kọjá níbẹ̀ lásán, kó yà, kó fún wọn lówó, kó fún àwọn aláàfáà lówó. Mo ti èmi ni mo advice Sanwó-Olú pé inú re ni kó máa ṣe báyìí. Ibi tí ọ̀hún tán ti fún ní invitation gan, ibi tó bá ti rí tó ń ṣe wedding tàbí tó ń ṣe tòkú, tó bá ti mú aṣọ ẹbí, tó bá pè síbẹ̀, kó òun náà ó mú aṣọ ẹbí, kó lọ bá wọn dáṣọ ẹbí. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ lẹ ṣe rí ọmọ mi Sanwó-Olú tó ń lọ káàkiri bẹ́yẹ, tó ń lọ káàkiri sójúlé sójúlé, tó dẹ̀ ń fún gbogbo èèyàn, tó ń fún wọn ní audience pé kí lẹ fẹ́, kí lẹ fẹ́ ká ṣe fún yín. Ní báyìí gan, mo ti sọ gbogbo pension tó ti jẹ àwọn àgbàlagbà yẹn tán san látijọ́ yìí, mo ní kan lọ san. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí sí gbòòrò ayé, ẹ bá mi like ẹ̀, nítorí ẹ̀ tẹ́ bá rí ọmọ mi Sanwó-Olú tó fúnra rẹ̀ jáde tán, tó dẹ̀ ń bẹ̀ yín, tó ń sọ fún yín pé kẹ́ ẹ dìbò fóun, ẹ jọ̀ọ́, ẹ bá mi dìbò fún. Ẹ má dá àwọn àjòkúta má mú mi yẹn, ẹ má dá wọn lóhùn o. Ṣó ti yé yín? Àwa la lè kó original Èkó. Ọwọ́ Sanwó-Olú ni certificate àti CEO ilẹ̀ Èkó wà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn stranger, àwọn àjòkúta má mú mi yẹn kán wá gbà lọ́rẹ̀. So mo dẹ̀ ti fi dá Jagaban lójú pé kó má worry, ẹ pé Sanwó-Olú ó máa wọlé lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n n tó ká mi lára gangan ní ti ọ̀rọ̀ Àbújá yẹn. Mi ò tiẹ̀ lálàárí, mi ò ronú débẹ̀ tẹ́lẹ̀. So èmi náà ti dára Àbújá, mo dára Aso Rock. Ẹ bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́. Ẹ ìpè, ẹ wo bí tí ìpè mi gbé mi dé báyìí. Gbogbo àwọn ọmọ ìjọ mi tó dẹ̀ máa tẹ̀lé mi lọ, ìyá wa Máyégún, Chief Máyégún ló máa jẹ ìyá ìjọ níbẹ̀. Ẹ àwọn náà máa jẹ ìyá ìjọ, àwọn náà dẹ̀ máa jẹ akápò, torí mo ti gbẹ́mìí lé wọn, mo trust wọn débẹ̀, wọ́n máa jẹ akápò níbẹ̀. Ìyá wa Princess, àwọn ni wọ́n máa jẹ olórí parish ti Aso Rock yẹn. Mi ò ní ka gbogbo list yẹn síta tán. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ má bàa bínú wípé ẹ kò sórúkọ mi níbẹ̀. Gbogbo yín náà, gbogbo èèyàn ò lè tẹ̀lé mi lọ sàbújá. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So nígbà tá a bá fẹ́ ṣe cleansing nínú ibẹ̀ yẹn, oríṣiríṣi ẹbọ la dẹ̀ máa gbé nínú Aso Rock, torí gbogbo ẹ̀mí burúkú tó wà níbẹ̀ la fẹ́ lé jáde. Ẹ̀hẹ́n, so yẹn ni mo ní kí n wá sọ fẹ́yìn ọmọ mi lénìí o, pé mi náà ti di ará Àbújá. Àjọ máa rule Nàìjíríà ni. Gbogbo ohun tí Tinubu bá ti ṣe, gbogbo ìgbésẹ̀ tó bá gbé, èmi yìí ni mo wà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ìkíní kan ló wà lẹ́yìn orò tó rò fi ké. Èmi ni èmi gangan náà ń pè ní ẹ̀ náà ń pè lékún tó eégún tó wà nínú ẹ̀kú tó wà lẹ́yìn Jagaban. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀rù pé mo wà selfish, ṣùgbọ́n ẹ lọ fọkàn balẹ̀ yín ọmọ Nàìjíríà, gbogbo ẹ máa ṣẹnu re, gbogbo ẹ máa dára. Mi ò fẹ́ kọ́mọ mi bínú, ó ti lóun máa bínú tí mi ò bá ti wá ṣe inauguration fóun.
Torí ẹ̀ ló ṣe pòwó yẹn fún mi pé báwo bá rí gun, a ò gbọ́dọ̀ ṣẹbọ, báwo rákàlà, a ò gbọ́dọ̀ ṣe. Mo dẹ̀ bí mo ní àwọn wo ló tún pè síbẹ̀ tó jẹ́ àwọn ọmọ ẹ̀mí tán lè wá? Ó ní Yínká TNT ń bọ̀ níbẹ̀. Mo ní no problem, ọmọ mi náà ní nínú ẹ̀mí. Kó má pe àwọn tí mi ò ní gírí pẹ̀lú nínú ẹ̀mí o. Àwọn kan wà tí ẹ̀mí tí kò gírí, ẹ̀mí wa ò gírí papọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn babaláwo tó bá fẹ́ wá síbẹ̀ lọ́jọ́ yẹn, kó jẹ́ kí n mọ orúkọ wọn. Oníṣègùn tó bá fẹ́ gbé ọ̀pẹ̀lẹ̀ wá, kó jẹ́ kí n mọ̀ wọ́n. Gbogbo àwọn aláàfáà tó bá fẹ́ fa tírà tàbí tó fẹ́ fa tẹ̀síbíù lọ́jọ́ yẹn, kó fún mi lórúkọ wọn. Èmi yìí mo ríran tí Jagaban ń fi wọlé. Bẹ́ẹ̀ ni adara fún bàbá yín nínú Olúwa náà nìyẹn ni mo ní kí n sáré wá sọ fún yín pé lẹ́tà oríire tí mo dẹ̀gbà náà rí, ó ti kàn mí. Oríire wọlé dé, oríire kàn mí náà nìyẹn. Tó bá dẹ̀ ti kàn mí, ẹ ó ti kẹ̀yìn ọmọ mi náà nìyẹn nínú ìjọ. Ẹ adara fún yín. Èmi náà ni Wòlíì Pàṣọ, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Èmi ni wọ́n máa wá, ẹ̀yin náà ni wọ́n máa bá o. Ẹni tó bá ní ká má dé, ṣòun la ò ní dé bá. May 29 la máa ṣe inauguration fọ́mọ mi. Mi ò tí ẹ̀ tí ìdílé, mi ò tí determine, mi ò tí make a decision bóyá Bíbélì ni kí n fi ṣe ìbúra fún un, bóyá kí n dẹ̀ gbé Ifá sẹ́gbẹ̀ẹ́ Bíbélì. Kò tí ì yé mi, torí mo ti sọ, mo ní mi ò ní fi Bíbélì búra fáwọn olóṣèlú yìí mọ́. Mi ò ní fi Bíbélì búra fún wọn mọ́ láwọn olóṣèlú yìí. Ẹ̀rín wọn máa ń yínmú sí Bíbélì ni, wọ́n máa ń yínmú sí Jésù ni. Wọ́n á ní Jésù, wọ́n á ní Jésù pàdé àwọn ni, wọ́n á ní Jésù àánú pọ̀, ó máa ń ṣàánú. So wọ́n máa ń fi Jésù pa á láwọn olóṣèlú yìí. Wọ́n ti gbé Jésù ní mágà ní àwọn olóṣèlú wa yìí. Torí ẹ̀ ni mo ṣe ń wò wípé ṣé kí n kúkú fògùn búra lọ́jọ́ yẹn, àbí kí lẹ rò, ẹ̀yin ọmọ mi? Kí n kúkú gbé àdá àtọkọ̀ irú eléyìí tí Gòláyàtì lò lọ́jọ́ sí, kí n dẹ̀ tako sí. Bẹ́ẹ̀ ni tí mò ń rò nìyẹn. Kí n dẹ̀ ní kán máa fi búra ilẹ̀ àfọkọ́yẹrí alápòkà, kán máa fi ilẹ̀ búra. Bẹ́ẹ̀ ni pé tó bá ti ṣe yamayama, tó tún Nàìjíríà ṣe, tó kówó ìlú jẹ, báyìí ni kò ṣe ṣẹlẹ̀ sí ọ. Bẹ́ẹ̀ ni kí n fi ilẹ̀ búra fún wọn. N ti máa ṣe nìyẹn, torí Bíbélì yẹn, tá a bá fi Bíbélì tàbí Kùránì tá a fi búra fún wọn, wọ́n máa ń yàn, wọ́n ti yàn wá jẹ púpọ̀ jù sẹ́yìn, wọ́n ti yàn wá jẹ púpọ̀ jù sẹ́yìn. Wọ́n á ní ẹ Ọlọ́run nù Bíbélì àtọlọ́run nù Kùránì kì í tètè dé, wọ́n á ní kì í tètè bínú. Ṣùgbọ́n Ṣàngó tàbí Ọya, àpàkà tẹ́ bá tiẹ̀ wá pé èṣù ògiri òkò, tẹ́ ẹ pé èṣù lé wọn lórí, tẹ́ wá fi ilẹ̀ àkọ́kọ́ yẹ̀rí alápòkà tẹ́ ẹ fi búra, wọ́n máa ń bẹ̀rù. Bẹ́ẹ̀ ni, torí gbogbo contract tẹ́ ẹ máa ṣe fún wa, gbogbo títì tẹ́ ẹ máa ṣe, tẹ́ ẹ máa ti ṣe bí ẹ̀mẹ́wàá ẹ̀mọkànlá lórí ìwé tá ò dẹ̀ ní fojú rí ẹjọ́, a ò fẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ máa lẹ́ẹ̀ ṣe train railway fún wa, a ò dẹ̀ ní rí train lórí railway yẹn, a ò fẹ́ bẹ́ẹ̀ mọ́. Ṣó ti yé yín? Ẹ̀yẹn worú ọmọ yẹn báyìí, gbogbo ohun tí ọmọ yẹn fi ń campaign lẹ́kọ̀ọ́ ìyẹn Gbádébọ̀, bí ò tiẹ̀ mọ̀ pọ́mọ Èkó ni, mo rò pọ́mọ Yíbò ni. Ọ̀ǹtì ìgbà tí mo wò ó nínú ẹ̀mí, mo rí i pé bàbá rẹ̀ ọmọ Èkó ni, Rhodes àwọn gangan náà lẹ́kọ̀ọ́. Ṣó ti yé yín bẹ́yẹn? Ọmọ yẹn dẹ̀ burú, kò tiẹ̀ bẹ̀rù ẹ̀mí ẹ̀. Ṣe ló kàn ń jáde tán tó ní, ah, ọmọ yẹn burú, ọmọ yẹn burú, láì ṣe Portable. Ah, ọmọ yẹn burú nígboro ayé. Ẹ̀rù ń bà èmi gan tí mo ríran sí Sanwó-Olú, ṣùgbọ́n a ṣì ń gbàdúrà ni. Bí pẹ́pẹ́yẹ 11 la ṣì máa lò lórí ọ̀rọ̀ Sanwó-Olú kó lè wọlé lẹ́kọ̀ọ́, torí ogun Èkó yìí lágbára. Ní àwọn ọmọ burúkú yìí, wọ́n lágbára, wọ́n bínú tán ni, wọ́n dẹ̀ ti láwọn ò ní dìbò. Mo dẹ̀ ní irọ́ ni. Bẹ́ẹ̀ ni, bó ṣe ká lo àlùpàyídà fún yín, tẹ bá ti débẹ̀ báyìí, gbogbo tẹ bá ti fẹ́ tẹ̀ sí tẹ́lẹ̀, ọwọ́ yín á dẹ̀ yí padà, ẹ̀ dẹ̀ tẹ̀ sórí APC, ẹ̀ tẹ̀ fún Sanwó-Olú, torí Èkó ò gbọ́dọ̀ bọ́. Bẹ́ẹ̀ ni, tó bá bọ́, níbo ni headquarter mi fẹ́ wà? Ta ni mo fẹ́ ríran òdì àtèké fún? Tá àwọn ọmọ àjẹkúta mọ́mú mi yìí ni mi ò dẹ̀ gbóyìnbó, mi ò gbọ́ broken. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Èkó, gbogbo ìta fájì, Àgàràwú, ẹ ní gbogbo kọ́nà kọ́nà yẹn, gbogbo woro àjẹ́ tó ti yé yín, tó fi jáde sí gbogbo Ìkòyí lọ́hùn-ún, gbogbo Ọbalẹ́ndé, Àrẹ́sẹ̀ Pamẹ́ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbogbo Pike Street yẹn ní gbogbo Láfíàájì tá a ti máa ń gbé ìgúnnukó, gbogbo bẹ̀yẹ, ẹ jọ̀ọ́, ẹ bá mi dìbò. Á dẹ̀ dára fún iṣẹ́ mọ̀ pé wọ́n ti sún ọjọ́ ìbò síwájú. Èmi náà ni mo influence yẹ, èmi ni mo gbé ẹbọ yẹ wípé INEC kò gbọ́, kó ṣe kó ṣe ní tìlá kọ́ ṣẹ. Bẹ́ẹ̀ ni, tí n bá wí fún ọ ni kó gbọ́. Ní táwa bá wí fọ́gbọ́ lọ́gbọ́ gbọ́, ohun táwa bá wí fọ́gbà lọ́gbà dẹ̀ ń gbà. Àrìnàkórè àfòyà yìí, bí mo ṣe sọ ọ̀rọ̀ yẹn ní ìdájọ́ ọjọ́ yẹn nìyẹn wípé ìwọ INEC, ó yá, lọ sún ìbò síwájú. Ìyẹn ti gubernatorial, ó dẹ̀ sún. So bó ṣe jẹ́ nìyẹn. A ó máa fi léyìí ṣe lọ. Màá dàbújá, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n tí n bá bẹ̀rẹ̀ sí ní rówó Àbújá gbà tèmi náà ń jẹmù lálàbújá, màá rántí yín. Àdàrà fún yín. Èmi bàbá yín nínú Olúwa náà ní Wòlíì Pàṣọ. Ẹ jẹ́ n kúrò nínú ẹ̀kú yìí. Òru ń mú nínú ẹ̀kú yẹn. Bẹ́ẹ̀ ni. My people, how una dey? How was your day? Hope you are good. Good evening. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé, a ti parí ètò. Bẹ́ẹ̀ ni, a ti parí ètò. Ó pẹ́ díẹ̀ tá a ti ṣe ìsìn.
Mo kàn ní kí n tún yọ sí yín bẹ́ẹ̀ náà ni. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran Nàìjíríà lọ́wọ́, kógun má bẹ́ sílẹ̀, kọ́tẹ̀ má bẹ́ sílẹ̀ nílùú wa. Gbogbo ohun tí INEC ń ṣe, wọ́n ti gbóra wọn lọ ilé ẹjọ́. Gbogbo tó bá máa já sí, kó já sí rere, torí nínú kò sówó, kò sí náírà, kò sépo yìí, ogun ò tún gbọ́dọ̀ bẹ́lẹ̀ o. Àgbàdúrà kógun bẹ́lẹ̀, ogun ò ní ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àti ìdìbò tó ń bọ̀ lẹ́kọ̀ọ́, ẹni tó bá wù ẹ́ ni kò dìbò fún, ẹni tó bá ti wù ẹ́ ni kò dìbò fún, ṣùgbọ́n ẹ má jẹ́ kí Èkó bọ́mọ yín lọ́wọ́. Ṣe mọ̀ pọ́rọ̀ Èkó ti dọ̀rọ̀ àwa la lèkó, àwa kọ́ la lèkó, àwọn kan ló lèkó. Lóòótọ́ dẹ̀rí, tẹ́ bá wo ọ̀rọ̀ gbogbo ilẹ̀ làwọn ọmọ Èkó ti tà, àwa tá a jọmọ Èkó. Ṣé ẹ máa ń tán pè lọ́mọ Èkó ṣá? Ṣé ẹ máa ń tán pè lọ́mọ Èkó? Sórí tó bá ti nílé lẹ́kọ̀ọ́, tó ra ilẹ̀, tó nílé, tó dẹ̀ ní sí ọ̀fù lọ́wọ́, ìwọ gangan lọmọ Èkó, ìwọ gangan. Even kó o wá láti Kútúwéńjì, tàbí kó o jẹ́ Ọ̀họ̀rí, tàbí kó o wá láti Sẹ̀mẹ̀, tó o bá ti ralẹ̀, tó o dẹ̀ nílé lẹ́kọ̀ọ́, ó ti dọmọ Èkó nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ òye òye wa débẹ̀. Nínú àwa tá a wà nílùú òyìnbó yìí gan, kò sí àlẹ́ bí a ò lára díbí, a dẹ̀ ń dọmọ ìlú yìí, à ní citizenship ìlú yìí lọ́wọ́, wọ́n dẹ̀ kà wá kún, bó tiẹ̀ jẹ́ wípé second class citizen náà ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa júwe ọ̀nà lọ́jọ́ tó o bá misbehave, wọ́n máa júwe ọ̀nà ilé ẹ̀ fún ẹni pé o kì í ṣọmọ ìlú àwọn, o ò jọmọ ìlú àwọn rárá rárá. Ṣùgbọ́n lórí pépà, ọmọ ìlú ni wá. Bẹ́ẹ̀ ni gbogbo right tí ọmọ onílùú dẹ̀ ń jẹ làwa náà ń jẹ níbí, gbogbo right tọmọ onílùú ń jẹ làwa náà ń jẹ níbí. So bó ṣe jẹ́ lẹ́kọ̀ọ́ náà nìyẹn. Ṣùgbọ́n kò ń wá ṣe ká wá wá sílùú òyìnbó yìí, ká wá máa fẹsẹ̀ lálẹ́ gàràgàrà wípé ẹ gbogbo tó bá ṣẹlẹ̀ a máa dàrú ni. Ẹjọ́, ẹ̀yin ọmọ Yíbò tó wà lẹ́kọ̀ọ́, ẹ lọ fara yín balẹ̀. Àjọ lẹ́kọ̀ọ́ ni gbogbo wa la lẹ́kọ̀ọ́. Nàìjíríà, inú Nàìjíríà lẹ́kọ̀ọ́ wà, ṣùgbọ́n oko tí kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Àwọn aborigine Èkó gangan Yorùbá ni. Ọmọ Yíbò kì í ṣe aborigine lẹ́kọ̀ọ́. Kò sílùú tí ò ní aborigine. Ẹ ọmọ ìlú yìí ni mí bí mo ṣe wà nílùú òyìnbó tí mo wà, ṣùgbọ́n mi kì í ṣe aborigine wọn. Ọmọ ìlú lórí pépà ni mí. Ọ̀pọ̀ ọ̀nà lèèyàn dẹ̀ ti fi lè dọmọ ìlú, bóyá o fẹ́ ọmọ Èkó tàbí ọmọ tí a bí sẹ́kọ̀ọ́. Ibi tá a bá bíyàn sí, ọmọ ìlú yẹn ni. Yorùbá láti ilẹ̀ Nàìjíríà láti máa ń claim ìlú bàbá èèyàn, ìpè ibi tí bàbá mi ti wá rèé. Irọ́, ibi tán bá ti bí ẹ sí, tó dẹ̀ ti ní birth certificate ibẹ̀, ọmọ ìlú yẹn ni ẹ́, ọmọ Èkó ni ẹ́, irrespective of o jẹ́ Ìgbò o, àbò o jẹ́ Haúsá, àbò o jẹ́ Yorùbá. Ṣùgbọ́n ó ní nǹkan kan tó ń pè ní aborigine. Àwọn aborigine ọmọ Èkó gangan wà, tán fi Èkó, tán forí wọn sọlẹ̀ lẹ́kọ̀ọ́. So ẹ̀yin ọmọ Yíbò, ẹ lọ so gbé agbẹjẹmọ́ pé ẹ ralé, ẹ ralẹ̀ lẹ́kọ̀ọ́ yẹ, ìyẹn ò ń ṣe tuntun. Àwa náà ń ralé nínú òyìnbó, àdẹ wọn talẹ̀ níbí lóòótọ́, ṣùgbọ́n à ń ralé, à ń ralé mortgage, bó tiẹ̀ jẹ́ mortgage ni, à ń ralé níbí. A ò dẹ̀ torí ìyẹn, tó o bá ṣe gàràgàrà jù nílùú yìí, wọ́n á sọ fún ẹ, wọ́n á ní privileged citizen ni ẹ́, wọ́n á ní privileged citizen ni ẹ́, o ò ń ṣe original. So bọ́rọ̀ yìí bó ṣe rí lẹ́kọ̀ọ́ nìyẹn. You are just a privileged citizen. Àgbà yín ṣó dẹ̀ ṣó burú ká gbà yín tọwọ́ tẹsẹ̀ ni, torí wọ́n ti ń bú ará Èkó báyìí. Ṣùgbọ́n ẹ̀yin ará Èkó náà, kí ló dé? Gbogbo ilé lẹ ti tà, gbogbo ilẹ̀ lẹ ti tà, ẹ́ gbogbo ilé bàbá yín, gbogbo àwọn ilé tó wà ní Ìdúmọ̀tà yẹn, ṣó yẹ kẹ́ ta rú ẹ̀? Ẹ́ gbogbo àwọn ilé tó wà ní Ìdúmọ̀tà yẹn, gbogbo ilé tó wà ní Pike Street, ní Láfíàjì, ní Sàrẹ̀ Èkó, níta Fájì, Lágàràwú, gbogbo ẹ̀ lẹ ti tà. Àá, gbogbo ẹ̀ lẹ ti tà tán, kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣọ́ra yín, ẹ má ta Èkó, torí wọ́n ní tí èèyàn bá tara alẹ́ ọ̀lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. N tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin agbèrò tẹ́ ẹ̀ ń jáde, tẹ́ ẹ̀ ń ṣépè yẹn náà, ẹ lọ gbẹ́nu yín dákẹ́. Tọ́wọ́ èèyàn bá tí ìtẹ̀kù ìdà kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Kẹ́ ẹ lọ gbẹ́nu yín dákẹ́, ẹjọ́ sì wà ní kóòtù. Ẹ ń pariwo falafalafalafala, ẹ ń ṣe bí ọmọ kékeré. Ọmọ òjèporí tó ń jákò sáyà, ọmọ òjọbẹ̀rí tó ń jákò sáyà. Ẹ jọ̀ọ́, MC Olúọmọ, ọmọ mi, ọmọ mi nínú ẹ̀mí, lọ tún ibẹ̀ yẹn ṣe. Ṣó ti yẹ? Orúkọ burúkú náà ń pè ẹ́ nígboro, lọ tún orúkọ ara rẹ ṣe, lọ tún orúkọ ara rẹ ṣe. Gbogbo àwọn ọmọ burúkú tó ń sábẹ́ òjìjí ẹyẹ, tó ń pera wọn lọ́mọ MC, ọmọ MC, tán dẹ̀ ń jáde tán, tán ń fi ikú dẹ́rù ba gbogbo àwọn ọmọ ìlú, kán lọ gbẹ́nu wọn dákẹ́. Ṣáwọn Níkúlápò ni? Bàbá wa Fẹlá Aníkúlápó tó Níkúlápó gan-an, ikú mú lọ. Ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó níkúlápò, kò sẹ́ni tó lè dẹ́rù ikú bẹ́yàn kan. Kẹ́ lọ jókòó ara yín jẹ́, kẹ́ jókòó, kẹ́ sìmẹ̀dọ̀, kẹ́ jẹ́ kí Èkó lálàáfíà. So ẹ̀yin ọmọ mi, ẹ lọ dìbò fún Sanwó-Olú. Ẹ ọmọ wa nìyẹn, ọmọ Èkó tá a mọ̀. Mi ò ní Gbádébọ̀ kì í ṣọmọ Èkó, ṣùgbọ́n Gbádébọ̀ ṣe bẹ̀rẹ̀ ni. Bó tiẹ̀ jẹ́ páwọn ọmọ yóòtù yẹn, ẹ̀rù wọn ń bà mí. Ẹ̀yìn Gbádébọ̀ náà wà. Gbádébọ̀ Gbádégẹṣin, ṣọ́ra ẹ. Ẹ kó o rí mi, kó o rí mi, kó o pè mí. Gbádébọ̀, pè mí. Á dára fún yín. Ẹ jẹ́ kèmi náà máa ṣe léyìí ṣe lọ. Ẹ máa rí yín, ẹ máa rí mi lórí tẹlifíṣàn tí n bá ti ń ṣe kinní fún Tinubu, nígbà tí n bá ń ṣe kí náà ń pè náà, tí n bá ń ṣe ìbúra fún Tinubu ní May 29. Ọjọ́ yẹn ò ní yẹ. Ẹ̀mí àwọn wòlíì èké ò ní jẹ́ kọjọ́ yẹn yẹ. Inú burúkú òdẹ ní bí ẹ Jagaban.
Mo ti sọ fún ẹ, màá wá, màá wá búra fún ẹ, màá wá búra, torí o ti ní tí ń bá wá wàá bínú, o lè bínú kó o máa ń ṣe president mọ́. Ta ló wá fẹ́ ṣe tó o bá ṣe ẹ́? Ọ̀tá lé bàbá ẹ̀ ò ní mú ẹ o. Jọ, ò ní ṣinú bí. Màá wá lọ́jọ́ yẹn, màá present. Ṣó ti yẹ? Jọ, bá mi ṣe pásù mi sílẹ̀. Bẹ́ẹ̀ ni, iyán gbóná ni mo dẹ̀ máa jẹ. Room tí máa sùn ní Aso Rock kan, bá mi gbábẹ̀ fínífíní. Mi ò fẹ́ rí jàǹkárí. Gbogbo àwọn eku burúkú tán ló máa ń wọ Aso Rock yẹ, gbogbo wọn la máa fi idà ẹ̀mí mímọ́ la máa fi lé kúrò. Bẹ́ẹ̀ ni, a máa rọ̀jò iná síbẹ̀. Gbogbo àwọn ọmọ màláìkà tó wá ṣe IT lọ́dọ̀ mi yẹn, wọ́n ti mọṣẹ́. Gbogbo wọn náà máa rọ̀jò àdúrà síbẹ̀. Á dára fún yín. A kàn máa fi nǹkan kan shock wọn lẹ́nu náà ni. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, tó bá dẹ̀ dọjọ́ yẹn, a ò fẹ́ ọtí. Anybody ò gbọ́dọ̀ mọtí l'Aso Rock, torí mi ò trust. Ṣe rí Osazu màláìkà lórí àwọn màláìkà mi, mi ò trust yẹ, especially ṣe rí Hennessy. Hennessy, ó máa ń mu Hennessy bí pure water ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kéèyàn kan wá disgrace mi. Á dára fún yẹn. Lẹ́rìn lòdó ti tó, ó pọ̀ jù, ìmọ̀ tí pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, ẹ lè bá wa fi tajútajú díẹ̀ sí i, torí ojú lásán ò ṣeé ṣe wèrè. Á dára fún yín. Nàìjíríà á dẹ̀ dára. Until I see you next time around, my name is Bobby and we're on Marriage Code. I love you. Have a good night rest. Bye for now.